Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo àwọn nǹkan tá à ń ṣe lórí social media yìí, àwọn lọ́ọ̀yà, àwọn adájọ́ ní gbogbo Nàìjíríà, gbogbo ẹ̀ ni wọ́n ń wò, gbogbo ẹ̀ ni wọ́n ń wò. Àwọn adájọ́ yẹn, gbogbo ẹ̀ ni wọ́n ń wò. Tó bá lọ ṣe kínní, tó lọ wò, tádájọ́ yẹn tó ti wò pé eléyìí wàhálà ẹ̀ pọ̀ lóòótọ́, tó bá já ẹ sọ̀hún, kò sí ohun tó fẹ́ ṣe. Tó bá tiẹ̀ wá dá ẹjọ́, ó máa ń ní àwọn nǹkan tó pẹ́ máa ní à bóyá tó bá ṣe báyìí, ẹ̀wọ̀n bá máa ṣe ọ̀rọ̀ ẹ̀ máa wọ́n lè gbà. Ta ló mọ̀ pé arákùnrin kan tán ní ó lọ sí, ó wà ní kinní tó sọ̀rọ̀ tó mú pa pedophile, ta ló mọ̀ pé ẹ̀wọ̀n ilé tó bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ rò pé kó lọ kó padà ni? Ta ló mọ̀ kó máa tó bẹ́ẹ̀? Ta ló mọ̀ pé kó máa lọ, kò ní tètè padà? Tẹ bá bẹ̀rẹ̀ sí para yín fà, àwa máa máa sọ fún yín, ẹ ní sùúrù, ọ̀rọ̀ ẹjọ́ ò rí bẹ́ẹ̀. Tá a bá ń sọ, ẹ máa máa rò pẹ́nu èèyàn ń rùn, èèyàn mọ nǹkan tó ń bá èèyàn sọ, mọ nǹkan tó ń ṣe. Ìwọ tó bá ní dandan àfi tó ń ṣẹjọ́ máa ṣe, a máa fà ní ẹjọ́ ni. Ẹjọ́ ò ń ṣe ohun tó easy láti fà. By the time tó bá bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn, má rò pé ó máa favour ẹ. O lè lówó lọ́wọ́, kó rò pé bóyá kínní, má rò pé ó máa favour ẹ. O lè mọ̀yàn, má rò pé ó máa favour ẹ. O lè jẹ́ gbajúmọ̀, má rò pé ẹjọ́ máa favour ẹ o. Ìwọ tó bá fẹ́ kẹ́jọ́ favour ẹ, má lọ rìnrìn ibi tí wọ́n máa ti lọ já ẹ lẹ̀. Má sọ̀rọ̀ ohun tó jẹ́ pé wọ́n máa ní nǹkan tó sọ̀rọ̀, nǹkan tó sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹjọ́ ò rí bẹ́ẹ̀ yẹn. Èmi sọ fún yín, ọ̀rọ̀ ẹjọ́ ò rí bẹ́ẹ̀ yẹn o, case ò rí bẹ́ẹ̀ yẹn. Nígbà tí adájọ́ bá interpret, tí lọ́ọ̀yà míì tó bá rí lọ́ọ̀yà míì tó bá interpret àwọn aṣọ tí mo fi wọ̀nyí, 50,000 ni, tí wọ́n bá interpret ẹ̀ fún ẹ, fúnra ẹ ló máa ní èyí kí ni kí leléyìí, o ò ní mọ̀gbà tó sọ. Tó bá interpret ọ̀rọ̀ míì fún ẹlòmíì inú yín, ṣẹ́bẹ́ṣọ àlọ́ máa ń wọ ẹlòmíì inú yín ni, comment lásán ó lè ràn ẹlòmíì lọ sẹ́wọ̀n. Tẹ́ ẹ bá rí mi tí n bá wà lórí wàhálà tí a máa rí mi, àwọn tí màá máa kan bóyá bí kíkan kábíyèsí Ọlọ́run ó ga. Èmi ò ń kọ́ àwọn nǹkan ibi tí mo lè ti máa kọ nǹkan sí gan, ohun tí máa kọ síbẹ̀ máa yàtọ̀. You can see, ká ní bí mo ṣe kà ń ṣe campaign òṣèlú tó Nàìjíríà yìí ni, mo fi Ọlọ́run búra, ó yẹ kọ́ta mi ti ṣẹ̀wọ̀n. Ẹ̀ ń sí bí tí mo ń campaign against àwọn Àtìkù nǹkan kan ni. Ẹ̀ ń sí bí mo ṣe ń ṣe campaign mọ́. Ẹ̀yin ò rí tí n bá gbé ọ̀rọ̀ wọn lẹ̀ báyìí, èmi ò parọ́ mọ̀yàn, òótọ́ ọ̀bẹ ni máa mú síta. Inú ìwé ni mo ti máa lọ gbé inú tó ṣẹlẹ̀ tí mo mọ̀ pé ó ṣẹlẹ̀ gangan, ó ní máa lò. Tẹ́niyẹn ò lè change. Tó bá jẹ́ governor ni, nǹkan tí ń bá rí ni màá sọ. Tẹ́niyẹn ò lè rí mi, kò lè rẹ́wọ̀n kan fi mí sí, torí máa proof ẹ̀. Wọ́n máa ní tó bá fẹ́ sọ̀rọ̀, proof ọ̀rọ̀. Tó o bá ti ní nǹkan tó sọ yẹn, tó o bá ti ní proof yẹn lọ́wọ́, wàá lọ sẹ́wọ̀n. Èmi dìdì, mo dìdì sọ fún yín ni. Nígbà táwọn èèyàn sọ pé ẹ kinní kan, tèmi ò lè tí èyí tí mo wá sórí social media, ọmọ tí mo ní àwa la sòkú ìyá ẹ̀, àwa la ṣe kinní, wàláì mo ní gbogbo proof mi lọ́wọ́. Ohun tí ìjọba wọ́n máa ṣe ni pé you have to prove ibi tó náà sẹ́ni yẹn sí. Mo dẹ̀ ti sọ fún yín, wàláì tó bá yá, máa rán T-shirt, a máa lùlù débẹ̀ ni, a máa jó débẹ̀ ni, torí àdúgbò ibi tí mo lọ́kọ sí ló wà. Aráàlú máa tẹ̀lé mi débẹ̀ ni, a máa jó gidi gan débẹ̀ ni, a máa gbé band. Ṣé kò yé yín? Bí èèyàn bọ́n bá tá a bá rẹ́ni tó bá ní à ó dárúkọ mi, bó ṣe sọ̀rọ̀ mi, èmi gangan ló ń dárúkọ ibi tí bá ti dárúkọ ẹni yẹn. Káwá ní pé wọ́n á sọ fún mi pé nǹkan tó sọ yẹn o, ó jọ tẹni yẹn, ó jọ sórí ẹni yẹn. Kò ń torí mi rí ibi tí mo ti dárúkọ yìí. Tó bá dẹ̀ ọmọ, ṣé ìyá tiẹ̀ kú jálajàla? Ṣé ìyá ẹ kú òrò ó ra pósí? Ṣé ìyá tiẹ̀ ó ra ìyá tiẹ̀ pósí 12,000 ọ́fíìsì ìyá tiẹ̀? Ṣé side ibẹ̀ yẹn náà sì ìyá tiẹ̀ sí? Igbó ilé tẹ́ni yẹn ń júwe yẹn, ṣé ibẹ̀ ni? Wọ́n ṣàbẹ̀rẹ̀ question torí mi ò dárúkọ yàn. Tó bá dẹ̀ níbẹ̀ ni, wá lọ proof, kí n wá proof, mo ready. Tí n bá ní mi ò proof sí ni, you have to bring out your facts.
Gbogbo nǹkan tí n bá sọ, ṣé kinní kan bẹ́ẹ̀ ni mo rí ni. Bó fi bá ní ó pè hàn ní kinní kan, ó pè lọ́ṣọ elégbò, má ní mo régbò ni. Bó bá ti jiná, àpá máa wà ńbẹ̀. Kálégbò yẹn ti jiná, àpá máa wà ńbẹ̀. Ó ní kìnìyàn léhùn nìkan ìyá mi olóbẹ̀. Mo mọ̀ ní sẹ́ẹ̀ kí ṣòun nìkan, mo ní proof. Wọ́n á ní kìnìyàn mo mẹ́ni yẹn, ó yá, ìjọba ẹ bá wa dá sí ẹni yẹn, á bọ́ ta aṣà lóhùn. Ṣé àṣọ máa pòun mọ̀ ẹja máa bà bọ̀ ilé ibẹ̀ tí máa ó yẹ ẹja lọ. Mo mọ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kó o bá fẹ́ jà, wàá ti ní proof ẹ lọ́wọ́. You don't come to social media and come and tell us ẹ kìíní kan kó máa sọ story tó mọ̀. Story tó bá mọ̀ ni kó máa sọ. Ohun tó bá mọ̀ ni kó máa sọ. Má wàá sórí social media kó máa parọ́ burúkú kan. Ó bá ti ń wá parọ́ bí gbogbo ọ̀rọ̀ tó bá pa yẹn, wọ́n á lò against ẹ in the court of law. Èmi ò ní púpọ̀ tí mo fẹ́ sọ lórí ìyá yẹn, ìyá alájà àkàólà yẹn, bí ó ṣe pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Muslim body náà, ẹ̀yin náà lẹ máa dìde sí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ wà tẹ́ ẹ jẹ́ Muslim body, ẹ dìde sí. Ẹ gbọ́dọ̀ èèyàn, àwọn èèyàn gbọ́dọ̀ emulate nǹkan gidi lára yín. Ẹ̀yin tẹ́ ń kó, tẹ́ máa kó àwọn èrò, ẹ ká àwọn èrò lọ sí àjì, ẹjọ́ ń ṣáàjì, ẹ máa kérò lọ sí àjì ní ìsìn. Ṣó dáa kọ́ máa sọ pé nígbà kan wọ́n lọ lu àwọn tó ẹni tó bá lọ sí ẹ̀wọ̀n padà, wàláhì, ẹlẹ́wọ̀n lẹ́lẹ́wọ̀n máa jẹ́. Ó máa wà nínú àkọọ́lẹ̀ ẹni yẹn pé ẹni yẹn lọ sẹ́wọ̀n tí ò dáa rárá. Ó máa wà nínú àkọọ́lẹ̀. Tó o bá sì wà ní iṣẹ́, wọn mú ẹ lọ sí station, ó sì nílùú òyìnbó, ohun tọ́lọ́pàá bá tiẹ̀ ti mú ẹ, wọ́n á pè é, á lò ti lọ sí jail. Ohun tó bá ti mú ẹ tó fi sọ̀dọ̀ ọlọ́pàá, ó ti lọ jail nìyẹn. Kámẹ́wàá sọ pé kéèyàn wá lọ jail kan lọ fún láṣọ, kò sí bó ṣe lè kórí irú ìyá yẹn. Ẹ̀yin Muslim cleric, ẹ̀yin táwọn èèyàn ń wò bí èèyàn kíní wájú, ẹ wá lọ wádìí pé wọ́n lọ dáṣọ fún yín, wọ́n fún yín láṣọ. Ẹ máa wọṣọ green yẹn nà àbí blue, aṣọ kọ́lọ̀ náà wọlé wọn lórúkọ Jésù gbóyún ẹ̀ ní mọ̀ ọ́n. A kàn máa rí wọn ní tẹlifíṣàn ni. Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Alájà, kí ni nǹkan tán bá ẹ̀ bá jọ máa bára yín fà? Ọmọ yẹn náà ló ń pè ẹ́ náà. Ó ti sọ yẹ, mo ti agree now. Ó ní 40,000, mo ti ní kó má worry. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ẹ wá wo bàbá tó wá jọ ń bára wọn fà yẹn. Ṣó yẹ káwọn ọmọ ìyá yẹn náà kọ́ dàgbà lọ́jọ́ ọ̀la kan, káwọn ọmọ ìjọ kan ní kíní kan kan ní tú bàbá kan ni wọ́n ṣe ìyá wọn ṣe lẹ́wọ̀n? Ẹ mọ̀ pé ìtàn ò kí tán lẹ̀, especially ẹ̀yin tẹ́ wá láti ìlú bí tẹ́ jọ wà yẹn. Ẹ ń gbàgbé ọ̀rọ̀, ìtàn yẹn máa wà ń bẹ̀ ni. Èyí máa ṣe nǹkan tó yẹ pé ó máa wà fún ọmọ yín lọ títí títí títí, àwọn ọmọ yẹn ó máa máa dùn wọ́n, ó máa máa dùn wọ́n, ó máa máa dùn wọ́n. Why going to court? Why fighting yourself? Mo dẹ̀ mọ̀ pọ́n ti bá yín sọ ọ́nà fẹ́ lọ, àwọn kan kan wá lọ bá yín sọ ẹni no, ẹ ti ń bára. Mo ń gbọ́, mo máa ń rí update mi díẹ̀díẹ̀ tó máa ní wọn ní kan lọ sọ́nbì kan kan bá yín sọ, ẹ̀kọ́ ẹ̀ ṣe. Ẹ wá, ẹ̀yin àwọn cleric, ẹ̀yin bàbá àgbàlagbà, ẹ máa mú àwọn kan, ẹ máa mú ẹ̀yin kan mú àwọn kan, ẹ̀yin kan mú àwọn kan, ẹ wá ń fi ẹ̀sìn jà. Ẹ wá, ẹ wò gbà tí wọ́n ná kírun yẹn náà, ẹ wò gbà tán kírun tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà ayé mùsùlùmí, mùsùlùmí tiwa táwa ń ṣe, ó ti di dandan àwọn kan máa gbàwẹ̀ 29, àwọn kan á gba 30. Ẹ lè rí ibi tí wọ́n ti ṣe face off. They don't abuse each other. Bàbá kan wà ń fọ wa, ọgbọ̀n làwẹ̀ là ń pè bàbá yẹn, ọgbọ̀n làwẹ̀ ni bàbá yẹn máa sọ. Á lọ́gbọ̀n làwẹ̀, bàbá ẹlẹ́ran ọgbọ̀n làwẹ̀ o, bàbá ọgbọ̀n làwẹ̀. Ó nílé tẹ bá darí, ẹ bá dé Adérelé yẹn, ẹ bèrè ilé ọgbọ̀n làwẹ̀. The man was a popular man. Ó dẹ̀ níyàwó rẹpẹtẹ. So àwọn kan wọ́n ti àwẹ̀ máa pé láti ilẹ̀, àwẹ̀ yẹn ó máa pé. Bí bàbá daddy mi bá ní àwẹ̀ àgbà àwẹ̀ kan sí o, àwọn màláì máa gbà àwẹ̀ kan. Bàbá tó bí èmi lọ́mọ gangan, bàbá mi, Bàbá mi nìkan nìyẹ́ ẹ̀ bí. Bàbá mi máa sọ pé ẹ wo, èmi ò gbàwẹ̀ o, 29 yẹn ti da bẹ́ẹ̀ àti gbogbo ìtàn ní kágbà yẹn ó ti pé, àwẹ̀ ti pé. Tí ò bá ẹ wẹ́ fi mí lẹ̀, daddy mi ò ní bá yín gbọ́, máa rọ́jú gbà ni. Kò dẹ̀ ń kí, kò dẹ̀ ń yan nọ́fìlà òru. Tẹ́ ẹ bá ti ń gbọ́ nọ́fìlà tá a ṣe lénìí, rákà 10, sálámọ̀ 5 ní daddy máa ṣe báyìí. Ah, ṣé yóò ti pọ̀ tó bẹ́ẹ̀ yẹn? Ṣé a lè ṣe méjì? Daddy mi máa dá méjì ló máa kí fúnra ẹ̀. Ó bá ti kí rákà ẹ̀yọ kan báyìí, sálámọ̀ ẹ̀yọ kan, ó ti máa oúnjẹ mi dà, oúnjẹ mi dà. Àwọn kan wà bẹ́ẹ̀ tẹ́ pé àwẹ̀ yìí ò bá wọn lára mu. Bàbá tèmi tó bí mi lọ́mọ, àwẹ̀ yìí ò bá bàbá mi lára mu. Kò dẹ̀ lọ́ àjì, ó rán àwọn èèyàn lọ́ àjì ni. Bàbá tó bá ti dé, ẹni tí ó máa lọ àrùn wọn lọ, kò lọ àjì. Torí daddy mi ló daddy máa sọ fún mi pé kí náà ṣe ní àjì, wọ́n lọ tọ́nà síbẹ̀ ní gbogbo ìlú àwọn tó ti gbálẹ̀ tán ti fọlẹ̀. Ẹ má lọ máa gbá gbogbo ilẹ̀ ìlú yín kẹjẹ kó neat. Irú ara bàbá tèmi ti jáde nìyẹn. You understand? Kò sí nira. Ṣebí bàbá àtọmọ nìyẹn. Daddy mi ò ní gbàwẹ̀ pé bàbá ẹ̀ máa gbàwẹ̀, ìyá bàbá mi ò tiẹ̀ ní dín. Tẹ́ ẹ bá lẹ ẹ gbogbo yín ṣìnú, bàbá ìyá bàbá mi á ní àwẹ̀ tèmi nínú wọn kọ sínú àlùkùránì, 30 ọ̀rọ̀ pè fún wa, 30 tèmi dẹ̀ máa pé. Gbogbo yín ṣìnú, ìyá bàbá mi á gbàwẹ̀ yẹn, 30 ẹ̀ máa pé. Ó wá dípẹ́ wá face off, ẹnìkan ní Ọlọ́run ṣe, ẹnìkan ní bàbá kínní kan, ẹnìkan ní ẹ wá tún búra yín. Ẹ̀yin tẹ́ gbàwẹ̀ ta àwẹ̀ 30 lẹ́gbà, ẹ gbàwẹ̀ 30, 29, ẹ fi bí para yín nì. Ẹ tún wá bọ́ọ̀sì, ẹ tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ń pa àwọn tí ò lọ mọ́ṣáláṣí, ẹ tún fèsì ara yín, àwọn tó break, ẹ tún fèsì ara yín. In fact, ẹ kàn violence lẹ́ ń fi ẹ̀sìn yẹn ṣe. Ẹ jọ, torí àwọn ọmọ kéékèèké, àwọn tó wọ́n sì wà tán fẹ́ ṣe ẹ̀sìn yẹn, àwọn kan ẹ̀sìn yẹn ó ń dùn mọ́ wọn nú, wọ́n fẹ́ ṣe ẹ̀sìn yẹn. Èmi máa bẹ̀ yín nì, ẹ má fi ẹ̀sìn yẹn, má jẹ́ kó sú àwọn ọmọ kékeré. Àwọn ọmọ kéékèèké tó ń fẹ́ra wọn, tó ń love ara wọn, wọ́n ti ń tẹ̀léra wọn kiri. Ọmọ Muslim ti fẹ́ Christian, ọmọ Christian ti fẹ́ Muslim. Irú bọ́n ọmọ ẹ ṣe ń ṣe ẹ̀ tó rán ṣe tó bá rí ẹ̀yin tẹ́ jẹ́ èrò ṣáájú tó jẹ́ pé ṣe lè ń jà, they won't be happy. Ẹlòmíín ló wọ́n máa bẹ̀rẹ̀ báwọn lè ní àwọn tó kọrin tẹ́lòmíín bá bẹ̀rẹ̀ sí ṣe wá sí àwọn tó kọrin báyìí, bí kẹ́ ẹ mú àwọn tó ń kọrin Muslim yẹn, bí kẹ́ ẹ mú wọn báyìí, kẹ́ ẹ lọ jù wọn sínú náà ni. Ẹ jọ̀ọ́, ẹ mú gbogbo nǹkan easy. Make the religion, make it a religion of peace. Let there be peace in the land. Ibi tí ìjà ẹ̀sìn bá ti wà, kò kí sí ibẹ̀, ò kí rọrùn. Kí ni mo sọ? Ibi tí ìjà ẹ̀sìn bá ti wà, ibẹ̀ ò kí rọrùn. Àwa kan I love gbogbo everybody. Bí mo ṣe wà yìí, tẹ bá ṣàkíyèsí mi, even tí máa sọ wípé kẹ wá lọ sí church, máa sọ fún mi pé go to Bible believing churches in your area ni. Ibi tó bá ti believe kan, wọ́n ti ń polówó polongo Jésù lọ́ọ́bẹ̀, tó mọ̀ pé àwọn ń ṣe dáadáa ń bẹ̀, ibẹ̀ ni kó lọ. Má lọ sí ṣọ́ọ̀ṣì jọ̀rànjọ̀ràn tèrò pọ̀ tí ò sí mọ́tò gidi ń bẹ̀, kó o kàn rérò èrò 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 tí ò sí àwọn tó ṣoríire bẹ̀, má lọ bẹ̀. Kí church, in fact, kí church má ju kólópó báyìí lọ, tó o mọ̀ pé church yẹn, tẹ́ ẹ bá máa já tọ́ bá ní church yẹn wọ́n worship lọ́wọ́, tó o mọ̀ pé mọ́tò máa tò lọ ni, mọ̀ pé àwọn olóríire ló kún bẹ̀, kó o dẹ̀ mọ̀ pé tí ẹ máa pẹ̀lú. Ìhun tèmi máa ń sọ fún èèyàn nìyẹn, torí ṣọ́ọ̀ṣì ti ṣòro wọ̀ ní ìsìn. Àwọn ẹlòmíì báyìí, pásítọ̀ wọn ló máa ní mọ́tò, àwọn ọmọ ìjọ ò ní ní mọ́tò. Pásítọ̀ náà wọ́n máa gbé lọ airport, wọ́n máa sì lọ airport, wọ́n máa gbọ́n ọmọ lọ airport. Àwọn ọmọ ìjọ ò ní lọ lóyìnbó. Ìwọ tó ti ń lọ lóyìnbó tẹ́lẹ̀ tó yàjà wọnú ìjọ yẹn, hardly ló máa fi tó jẹ́. Ó lè má mọ ibi tán pé wàá kàn máa gbọ́ ni. Tó bá wà ní ìjọ tó mọ̀ pé ò lọ síwájú, ò lọ sẹ́yìn, mo fọlọ́n bẹ̀ kún òun bẹ̀ lọ síbi tó jẹ́ pé wọ́n ń lọ síwájú, ń lọ ẹ̀yìn, ìgbà wọ́n lọ síwájú. Má joyè sùn sójú kan náà, má joyè sùn sójú kan náà. Ẹ̀sìn ò ń ṣe nǹkan tó jẹ́ pé ó máa lọ máa ṣẹ̀sìn ní ìsìn wọn. Wọ́n gbọ́dọ̀ rí Jésù tó ń sìn lára ẹ̀. Ó gbọ́dọ̀ ṣẹ̀sìn inú ìṣẹ́ kẹwàá máa lọ chọ́ọ̀chì, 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 chọ́ọ̀chì. Mo fọlọ́n bẹ̀ yín, Ẹ jẹ́ ẹ wẹ́ tá a bá ń ṣẹ̀ṣẹ̀ yẹ kójú wa máa là. Bí mo ṣe wà yìí, ojú tèmi ń là ní. Ohun tí mi lè báyọ̀ compromise ni kí n má dáadáa mẹ́wàá mi, máa dáadáa mẹ́wàá mi, máa ṣe ọpẹ́, máa ṣe offering, máa mo dẹ̀ ń ṣàánú níwọ̀nba tágbára mi ká. Ẹ lè rí mi kí n má ṣàánú, mi ì tí ẹ lè ṣe pélé ọjọ́ kan máa mọ́ kí n má ṣe àánú, kò possible. Ẹ mi ì lè ṣe, ara mi ò ní balẹ̀ ní kí n bá ṣàánú èèyàn. Mo gbọ́dọ̀ ṣàánú èèyàn kan, mo gbọ́dọ̀ múnú èèyàn kan dùn. Ìyẹn náà ń pè léèyàn ń ṣẹ̀sìn. Kò ń ṣe pé ká máa rán àwọn èèyàn lọ sẹ́wọ̀n, ká máa rán ara yín lọ sẹ́wọ̀n, ká fẹ́ máa proof point fún. Tó bá yá nísìn, ẹ máa ráwọn máa ní ṣó tán. Ìyẹn kọ́ la fẹ́ jẹ́ ń bí, ìyẹn kọ́ la fẹ́ jẹ. Eléyìí dẹ̀ jẹ́ ó kó àwa èèyàn lọ́gbọ́n, àwa èèyàn, àwa speakers tá à ń sọ̀rọ̀ lórí social media. Tó bá lọ jáwọn tó ń type, tó bá lọ jẹ́ kán sí yẹn lọ sẹ́wọ̀n. Mo wo ìyá yẹn bó ṣe ń wọlé tó bí sincere, omi ojúgbọ̀n mi, ó wọṣọ green báyìí, ó ń dáwọ́nú ibẹ̀ yẹn lọ tórótó. Níbo ni gbogbo ẹ̀yin supporters yẹn wà? Níbo lẹ̀yin ọmọ ẹlẹ́yìn wà? I was surprised. In fact, omi ojúgbọ̀n mi, mo fẹ́ omi fẹ́ jábọ́ lójú mi. Customer ló fi wọ̀n mi, ló ní kí n wo Alájà Kaola. Mo ní kí ló ṣe? In fact, ẹni yẹn gan ló fún mi ní àwọn kinní díẹ̀ lórí gbogbo drama tó ń ṣe lórí social media. Mo wá tún fi sáìbì lọ ẹni torí mo wò ó pé bóyá ó fẹ́ ṣe. Mo wá ní ta ni ta lẹ́yìn rí tó jàre, tàbí ó ní ta ló jàre, ta ló jẹ̀bi, ṣé wà náà méjì gbogbo wọn pátápátá lóun òun kàn máa ń wò wọn ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí wọn yẹn báyìí, òun máa ń ẹ̀yìn èèyàn kò ń ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe làwọn èèyàn ń rẹ́rìn sí. People, àwọn èèyàn ń wo ẹlòmíì bí ẹlẹ́sìn, bí oníranù. Ẹ yé wo àwọn èrò mọ́, kẹ́ ẹ máa wèrò wèrò wèrò. Èèyàn ló wò mí yìí, àwọn èèyàn ló ń rí mi bọ́n ṣe pọ̀ tó yẹn. Ọlọ́mọ ẹ̀wọ̀n yẹn ṣe ń gùn sí lórúkọ Jésù, ojú òní tì yín. Most of you, ẹ lọ bá àwọn lọ́ọ̀yà, ẹ lọ go and do kẹ́ lọ get legal advice. Sit down, kẹ́ lọ get legal advice. Ẹ get legal advice. I was listening to nígbà tẹ̀yàn kan tó ń sọ̀rọ̀ kìíní, èmi ò bá yàn ṣẹjọ́, èmi ò gbé ìgbà yàn lẹ́jọ́, èmi ò kí ló kàn mí tẹ́ bá sọ social media alẹ́, mi ò bá yàn ṣẹjọ́, mi ò gbé yàn lọ kóòtù. Nígbà tí mi ò ká, èmi ò ká kún àkọ́kọ́, àwọn èèyàn mi ò ká kún, wọ́n tún mú lẹ́tà mi wá, mi ò ká kún. Gbòkú àmọ́ kò ní ẹ̀dùn náà tí n bá lọ dákẹ́, tó bá lọ ṣe case kinní kan, case lẹ́yìn mi, tí nǹkan mi bá lọ ṣẹlẹ̀, èmi tí mo jàre màá wá lọ jẹ̀bi. Ni mo lè sọ pé mo dìde pé à torí ń gbà mo rí pé ọ̀run táà kàn ń ṣe lérè, ẹni yóò máa bá mi ṣe lérè. Tèmi ni ẹni ìléyàn ṣẹjọ́ tèmi kàn ṣe, ẹni yóò máa ṣe lérè tí mo múra sí gbogbo ẹ̀mí ẹ láti bo síbo. Àwọn nǹkan míì tẹ́ nǹkan máa fi ṣeré, tó bá ní kó wá ń kọ́ọ̀tì, tó bá ti pè é, tó ò bá yọjú, tí wọ́n gan ò ṣe nǹkan tó yẹ kó ṣe, kó tó mọ ohun tó ṣẹlẹ̀, ó ń lọ ṣẹ̀wọ̀n nìyẹn. Tó bá lọ dájọ́ lẹ́yìn ẹ̀, wàá kàn rí pé kíní òun lọ, kíní yẹn dẹ̀ máa èèyàn wá ṣe ní Nàìjíríà lára. Wọ́n á lọ máa gba gbogbo case kíní, wọ́n á máa ṣe gbogbo ẹ̀, wọ́n á ti perfect everything. Ẹni tán fẹ́ gbé, ẹni yẹn ò ní fura, wọ́n á kàn gbé ní gáló tán, ó dẹ̀ wọ́n ṣọ́n, wọ́n kàn gbé ní gáló. Bóyá yẹn náà, bóyá náà ti ń ṣàfojúdi kò sólúwẹ̀ Nàìjíríà. Nàìjíríà ti yàtọ̀ sọ́rọ̀ kóòtù, ọ̀rọ̀ kóòtù yàtọ̀ sọ́rọ̀ ọlọ́pàá. Ọ̀rọ̀ tó bá ti délé ẹjọ́, ibi tí wò bá ti fura tó ń ṣe kò sí nǹkan kan, tó ń ṣe kinní kan, tí wọ́n ibi tí wọ́n ti ń fẹsẹ̀ halẹ̀, ẹni yẹn ń ṣe, ó máa ṣẹjọ́ ẹ̀ lọ́mọ ẹ̀ lára kó tó mọ tó ṣẹlẹ̀, ẹ̀wọ̀n yá tààràtà. Ó lẹ fi máa rẹ́ lómi tí ò ní sọ kó tó bá ti nígbà tó ti mọ nǹkan tó fẹ́ ṣe, tó ti mọ̀ pé tó bá máa yá. Ẹ̀yin ẹ̀ máa wòran ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ sí. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn tó jẹ́ pé wọ́n wà vocal, wọ́n máa ń ṣe, tẹ́ bá ti mọ̀ wọ́n, maybe you just tell them ìlú ò rí bẹ́ẹ̀ ṣe ń ròyìn. O ò lè bá ìjọba, o ò lè bá ìjọba, especially ìjọba tó bá wà lóyè, o ò lè bá wọn ṣẹjọ́ kó win ní wọn. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn èèyàn, ìlú ò rí bẹ́ẹ̀ ṣe ń ròyìn. Anyway, that nǹkan ọ̀rọ̀ wọn kankan ò tiẹ̀ kí mi ná. I have to just close my mouth. Ó ní 50,000. Gbogbo aṣọ yìí 50,000 ni. Àwọn tí mo tà lórí kíní 50,000. Ẹlòmíì mo rán nìkan tó ń pè é, ẹ màmá, ṣé ẹ ti gbọ́? Wọ́n ti gbọ́ case mi. Kí ló kàn mí kẹ́lu case ẹni tó? Kí ló kàn mí? Kí ló kàn mí? Ṣé ẹ rí mi bá ń dá sí rí? Mi ò dá sí, mi ì dẹ̀ lè dá sí, torí kò kàn mí. Nǹkan tí mi ò bá mọ̀, mi ò ń sọ. Kí ni mo sọ fún yín? Wá pè kó wá jẹ́rìí ẹ̀. Nǹkan tí mi ò bá mọ̀, mi ò kì í sọ. Nǹkan tí n bá mọ̀ ni máa sọ. Torí náà, tí n bá ti hámà lórí nǹkan tí mo ń sọ, mo mọ̀ nǹkan tí mo ń sọ. I will never come here láti wá máa sọ nǹkan tójú mi ò tó. Tó bá lọ sọ nǹkan tójú ẹ̀ ò tó, òun bá tiẹ̀ lọ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Alájà Kaola, Ọlọ́run á sì ń dé láyé àtàlàáfíà o. Ọlọ́run á bá a tọ́jú àwọn ọmọ yín kẹ́ tó dé o. Ẹ ní sàárẹ̀ làárọ̀ láìwọ̀n o. Tẹ́ ẹ bá padà dé, ẹ máa mọ ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ lórí social media. Ẹ má sọ̀rọ̀ tó máa tún gbé yín lọ, tó máa ní kẹ́ wá lọ sẹ́wọ̀n. Ẹ̀yin tẹ̀yìn àti wọn náà tẹ̀dẹ̀ jọ lọ, ẹ̀yin tẹ́jọ sọ pé ẹ̀yin lẹ win, ẹ̀yin náà ẹ máa bójú ẹ̀yìn. Ẹ ṣọ́ra o. Ẹ jẹ́ kára ṣe nǹkan jẹ́jẹ́, torí pé kí ni, ẹ má jẹ́ kó di pé mo ṣe fún ẹ̀wọ̀ náà tún ṣe fún mi. Find peace within yourself. Find peace within yourself. Let there be peace. As a man of caliber, woman of caliber, ẹ ṣe ara yín bí ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, tó ń sọ yẹn náà, kó máa rí ẹ̀kọ́, kó máa emulate nǹkan dáadáa lára ẹ̀. Inú mi ò dùn, inú mi ò dùn, to be sincere. Inú mi ò dùn when I saw her. Inú mi ò dùn, inú mi ò dùn rárá rárá. I'm not happy, to be sincere. I'm not happy. Look at her. Ìjọ ló lọ wo olórí ní kinní tó ń lọ tó ń bọ̀ tó ń ṣé kò yé yín? Téèyàn bá sọ pé she's going to end up there, nobody will believe. Kò mean pé òun lọ báwọn èèyàn òun, kò mean pé òun ní débẹ̀, kò mean pé òun ṣe kíní, kò mean pé òun ní dẹ́wọ̀n. Ọlọ́run má ṣẹ̀wọ̀n nílé wa lórúkọ Jésù. Ọlọ́run má ṣẹ̀wọ̀n nílé wa. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká mọ ohun tá a máa sọ lórí social media. Ẹ jẹ́ ká ẹ̀ kóòtù kò mọ èmi mo tó yìí o. Kóòtù ò mọ èmi ni mo gbajúmọ̀ tó yìí o. Wọn kì í fojú ṣe o, wọn ò fi gbajúmọ̀ ṣe o, wọn ò fẹnu ṣe o. Ọbásanjọ́ was the former president of Nigeria. Nígbà tí wọ́n tó máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, wàláì, bàbá yẹn lọ sẹ́wọ̀n, ó lẹ́wọ̀n dé ló tún ṣe àpàdà o. Ọ̀rọ̀ ẹjọ́ ò rí báyìí o. Ẹ jẹ́ ká rántí àwọn alágbára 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 tó ti lọ sẹ́wọ̀n. Ìwọ tó bá wà ń ta ló máa rẹ́nu láti wá máa sọ oríṣiríṣi. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe nǹkan tó jẹ́ pé ó máa help wa, ó máa help wa. Ẹ jẹ́ kó di ọ̀la kan káwọn fans wa gan kínú wọn máa dùn. Ṣùgbọ́n tó bá dẹ̀ rí pé ẹ̀wọ̀n ló ń fẹ́ lọ, ẹ máa lọ. Ẹ̀yin tí Muslim yẹn, ẹ̀yin tí mo rí mo fẹ́ sọ nìyẹn. Emulate nǹkan díẹ̀ lára Kristẹni, emulate nǹkan díẹ̀. Pásọ̀ dàkọ̀ èmi wọ́n á ní pásọ̀ mi lọ fàdíyà, pásọ̀ wọ́n máa kó oríṣiríṣi. Ẹ ìfá ẹ lè rí ẹni tó ń sọ pé àwọn tó wà nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó ń pera wọn ní pásọ̀ yẹn, á lè máa rí wọn lórí social media kó máa drag àwọn bẹ́ẹ̀ ṣe ń drag ara yìí. Kò dára rárá. Ẹ má yẹ káwọn èèyàn sáfẹ́ sí yẹn lórúkọ Jésù. Ojú òní tì yín, mi dẹ̀ ní wá yín tì, ẹ dẹ̀ ní dààmú, because ó jẹ́ ohun tó dùn mí. Inú mi ò dùn seeing her going to jail. Inú mi ò dùn, inú mi ò dùn rárá rárá rárá. Kò wá jẹ́ kí n wò pé mi ò ní, ẹ̀yin yẹn má ṣì mí gbọ́, mi ò ní kankan, both àwọn tọ́jọ́ tí àwọn sẹ́wọ̀n àbí ẹni tó lọ sẹ́wọ̀n, mi ò ní favourite nínú wọn. Mo wá sọ tèmi gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà láti lè jẹ́ kí a kọ́ ara wa lẹ́kọ̀ọ́, káyé máa sọ àwọn nǹkan tó yẹ ká máa sọ, káyé máa ṣe nǹkan tó jẹ́ pé kò ní ṣe kí náà tí kò ní fún wa ní orúkọ dáadáa. Lórúkọ Jésù, ojú òní tiwa. Aṣọ àdúrà mi, ẹ wò dáadáa. Aṣọ àdúrà mi yóò wà 40,000 ni. Tẹ bá fẹ́, 40,000 láṣọ àdúrà yìí. Télọ̀ mi bá mi rán ní 10,000. Télọ̀ mi ló bá mi rán pẹ̀lú fìlà, òun ló bá mi rán.
Nígbà tá a dẹ̀ kọ́kọ́ bèèrè lọ́yẹ̀, mo ní àwọn fìlà tó máa ń dé tó máa ń ga yẹn mo fẹ́. Abádẹ́pẹ́ nìkan tó bá ní fìlà yẹn lásán tó bá fẹ́ bá mi rán, 8,000 ló máa gbà. Mí ní kí ni kí lè wá rán tẹ wá bí ìyá dá mi, kí ló ń ṣe ẹ wá ránṣọ yìí fún mi? N bá ní aṣọ, n bá lọ wá, ó bá ní báwo ni kọ́lọ̀, báwo ló ṣe máa rí? N bá lọ wá fìlà ẹnìkan tó dé fìlà tó ga báyìí. Mo ní ṣó ti rí ìwọ náà lọ́wọ́ bọ́ ṣe ń ṣe, ó dẹ̀ bá mi ṣe. Mo ní tó bá ti lọ wàá rí gbogbo kinní tó ń aṣọ aládùúrà kan mo rí tó wọṣọ báyìí. Mo bá mo ní kó bá mi wò. Mo ní mo fẹ́ rán báyìí, mo kàn fẹ́ rán bí aṣọ ọmọ ogun ni. Ṣé yẹ yín? I'm not, mi ò ṣe careness o. Ẹ má sọ pé mi ò ṣe careness, CAC ní mí. Bọ̀ àwọn aṣọ báyìí, ó yẹ kó máa ní àwọn aṣọ báyìí tó yẹ kó máa fi sùn. Aṣọ ogun ni wàá lọ máa fi sùn. Irú eléyìí sí, mo ti rán àwọn plain tó yẹ kí ní àwọn white tó máa fọ́. Irú aṣọ yìí ó wà. Mo ní àwọn white, ẹlòmíì fẹ́, wọ́n fẹ́ white. Islam ẹ̀ sẹ́ fún mi ní white kí n sẹ́ fi wọ̀n wọ́n. Mo ti fẹ́ máa lọ. Ẹ ṣé mà, ṣé máa tọ́jú àǹtí yẹn kékeré? Ṣé o fẹ́ máa parọ́? Má bàa parọ́. Ẹ bá mi mú white. Mo ní white, mo ní àwọn jewelry tó ṣẹ́ẹ̀dì, àwọn jewelry tá a máa já, máa fi yẹn wọ̀nyí lọ́la. Ó rẹ̀ mí, I have lots to do, to be sincere. Ẹ̀yin fans mi, ah, ẹ̀lẹ́ ẹ̀lẹ́ eléyìí kan, àwọn white wẹ̀wẹ́ náà fẹ́. Ẹ̀yin fans mi, ẹ̀lẹ́ ẹ kàn bá mi pẹ́pẹ́ wọn ni. Idris Oshe, no, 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 don't come and write rubbish in here o. What is kini kan is okay, àwọn méjì lẹ́bù, they are shameless. Ẹ tó bá yẹ pé àwọn méjì lẹ́jọ́ ẹ má bú èèyàn kan fẹ́ nìkan bí. I'm talking generally for both of them. Mi ò like kéèyàn kan pèèyàn láṣáájú. Ẹni tó bá jẹ́ ẹ̀wù, ó gbọ́dọ̀ ẹwà aṣọ rere, ó gbọ́dọ̀ jẹ́ aṣíwájú ohun rere ni. Kò dáa kéèyàn máa jà, kò tiẹ̀ wá dáa káwọn tá a pè láṣíwájú kọ́ máa jarú ẹ̀jà tó tó bẹ́ẹ̀ yẹn. Wá aṣọ yẹn rè, white tí mo wọ̀ yìí rè. Ó yẹ mú white mi wọ̀, ẹ̀ kàn white mi wọ̀, ó dẹ̀ wá dúró ṣáà ní white mọ́ ni. Kọ́sọ́wà ní kí n fi white wà wọn, ó dẹ̀ wá dúró. Ẹ bá kó white wọ̀ wẹ́wẹ́ ọjà rẹ tí n bá rí gbogbo white yẹn bí báyìí. Kí lẹ rò pa wá ṣe ń bí? Ṣe rò pé mi wá bí wẹ̀ wá rojọ́ ni? Máa wá bí wẹ̀ máa rojọ́ mi nítajà mi. Eléyìí 40,000 ni. Irú ẹ̀ ni mo wọ̀ yìí, 40,000. Èló lélẹ̀? Èló? 45. Ok, ẹ wo eléyìí, 45,000 ni, 45,000, 45,000. Ṣé màá wá bí ẹ máa rojọ́ mi ní tajà mi fún kíni? Ah, èmi ò èmi 45 ṣẹ́rí, 45, 45 lélẹ̀. Ẹni tó ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ white yẹn ni ẹ̀yin lẹ́ ń jẹ́ kí n máa sáré fi white yẹn wọ̀n. Ó ní 45,000. Àwa síbí bàbá máa rojọ́ mi ní sọ̀rọ̀ ara mi. Aṣọ lèmi ń tà. Gbogbo ẹ̀yin yẹn mọ̀ mí náà. Tí n bá ń sọ̀rọ̀ òṣèlú, tí n bá ń campaign, máa tajà mi, máa tajà mi lè ṣe. Kí ni ok, kí náà fi social media ṣe? Kí n kàn wá bíbá kí wọ́n máa rojọ́, kí n fi ṣọ́ọ̀bù mi, kí n àbí kí n má tajà mi àbí? Ṣèbí nǹkan tẹ́yìn kan sọ fún mi nìyẹn. Ìyá òṣì, ó ń ba iṣẹ́ jẹ́, ó ń bọjà yín jẹ́. Ẹ̀yin tí wọ́n bá bàjà yín jẹ́, orí yín ló burú. Ọjà yín tán jẹ́, àwọn tó ń nà wọ́n ò gbé nǹkan kan kalẹ̀. Wọ́n wá bá àwọn èèyàn jà ń bì báyìí. Ó bá ja ẹnìkan jẹ́, ó bá ja àwọn òpònú dédé. Èmi ò bá máa no bá torí kí n má travel, kí n má travel láyé mi, kí ní kẹ́ bá máa sọ pé mo bọjà jẹ́. Bóyá mo dárúkọ, mo sọ wípé mo lọ Switzerland. Switzerland tí mo lọ láyé mi, ẹ̀kan mo débẹ̀ rí, ẹ̀kan ṣoṣo, ẹ̀kan. Ṣé mo èmi débà, mo fi Switzerland, mo fi proud fún yín rí? Switzerland, ẹ̀kan mo débẹ̀ rí. Italy, ẹ̀ẹ̀mejì. Ṣé kí n wá débi kí wọ́n máa ẹ ìrọ? Èmi ò jẹ́ sọ bẹ́ẹ̀. Ibi tí mò ń lọ ni màá ní mò ń lọ. China ni mò ń lọ. China ni mo ti ń get mo. In fact, 90% ọjà ní ṣọ́ọ̀bù mi, ọjà China ni. Ṣé kí wọ́n máa parọ́ fún yín ni? 45. Ẹ débà, mo bá yín rẹ́sù rí pé ọjà kan ni. Irọ́ o.
Mo dé bí mo sọ fún yín, even gan mo tún dìdí sọ fún yín pé pàǹdà ni mò ń tà. Mi ò àbí ṣé mo polówó jewelry fún yín? Brazilian.